Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ìròyìn ayọ̀ lélẹ̀ jẹ́ fáwọn tá à ń ṣe Yorùbá Nation. Òkú wa lè jẹ́ bánújẹ́ fáwọn tí wọ́n ń ṣe wọ́n Nàìjíríà. Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọ̀rọ̀ tí Chief Sunday Igboho ń sọ, gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀. Láéláé ànígbà àwa náà ti mọ̀ pé irú nǹkan báyìí ẹ máa fẹ́ ṣe. Ọmọ Yorùbá, mo kí gbogbo yín káàkiri àgbáláyé, nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ní oore ọ̀fẹ́ àbí àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín. Mo kí gbogbo yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kan kàn wá lára pé àwọn Fúlàní wọ́n tún ti wọ Àbújá. Kódà wọ́n tún jí ẹnìkan gbé. Mo máa play ohun ẹnìyẹn fún yín tẹ́ máa gbọ́ live and direct. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé ogun ibi tó yẹ kó dé. Ṣe rí pé ọ̀rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho sọ, ṣe rí pọ́mọ̀ nǹkan tó ń sọ? Ṣe rí pé bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, ṣe rí pé ọ̀rọ̀ táwọn bàbá yẹn ń sọ kò yé ṣẹlẹ̀? Kí ló wá dé táwa lè pè é? Nígbà tí mo gbọ́ voice note tí mo fẹ́ play yìí, mo ń sunkún ni pé ah, ìjọ wo la fẹ́ ṣe lè dà nílé. Mo máa play audio yẹn fún yín o, ẹ fọkàn yín balẹ̀, máa play ẹ̀ fún yín sìn, kẹ́yìn náà fetí ara yín gbọ́. Ṣebí nítorí nǹkan iná wà nínú ìdí tá a ṣe sọ wípé a fẹ́ máa lọ, a ò ṣe wá Nàìjíríà mọ́. Gbogbo nǹkan tó dẹ̀ máa jẹ́ ká máa continue àti máa pariwo lẹ̀ ń fi gbogbo ìgbà ṣe. Bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan tẹ́ ẹ̀ bá sọ, Yorùbá Nation làwa fẹ́, is not optional, torí wípé àwa mọ̀ wípé problem ta ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kò kí ń ṣe ọ̀rọ̀ president. It's not about president, it is about ethnic cleansing. Wọ́n fẹ́ ṣe débi wípé kó má kun ọmọ Yorùbá kọ̀ọ̀kan mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. That is exactly what they wanted to do. Nígbà tí mo gbọ́ audio yìí, mo wá ń sọ lọ́kàn mi pé ṣé irú ẹ̀jẹ̀ tó wà lára mi, ṣóun ló wà lára àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tí wọ́n jẹ́ kí nǹkan yìí máa ṣẹlẹ̀ ṣá? Mo gbọ́ audio yẹn, Àbújá ló ti ṣẹlẹ̀. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ l'Àbújá, mélòó wà lára Èkó? Mélòó wà lára Ọ̀yọ́? Mélòó wà lára Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ògùn, Èkó? Mélòó lára wọn? Àbújá tó jẹ́ pé ibẹ̀ ni gbogbo security pé sí wámúwámú. Àbújá tó jẹ́ pé bẹ́ẹ̀ ni headquarter àwọn army, headquarter ọlọ́pàá, headquarter custom, headquarter immigration, headquarter gbogbo gbogbo securities, wọ́n tún jíyàn gbé níbẹ̀. Ìyẹn lè fi máa mọ̀ pé it is not about the president. Àwọn kan wà, àwọn kàbá tó jẹ́ wípé ntọ́ bá fẹ́ ló máa ṣẹlẹ̀, kò ṣe nǹkan tí president bá fẹ́. Ṣé bẹ́ẹ̀ náà ni Tinubu ò ṣe kankan? Wọn ò ní jẹ́ kó yọ. Àwa dẹ̀ ti sọ fún bàbá láti ilẹ̀, a ní bàbá, ibi tẹ́ ẹ̀ ń lọ yìí kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe kí President Tinubu kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n fẹ́ lọ fún president, làwọn ọmọ Yorùbá ti jáde. Tábà sọ pé bóyá à ń takò wọ́n ni, nǹkan táwa rí ta fi pariwo síta, òun náà làwọn díẹ̀ nínú ẹ̀ làwọn Nigerians ń rí tí wọ́n ń pariwo yìí nísìn tọ́nà àwọn fẹ́ protest. Ṣé èèyàn máa gbọ́ audio báyìí, èèyàn dẹ̀ máa dákẹ́ ṣá? Ṣé èèyàn lè gbọ́ audio báyìí kó wá dákẹ́? Nǹkan yìí dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. A lè sọ fẹ́yìn àgbààgbà wa, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká pín. Ẹni rárá, ẹ fẹ́ jẹ́ ká pín nítorí one thing or the other that is best known to you people, not us. A lè sọ fún yín, ẹ tẹ́bà tí ẹ support, ẹ má tún takò wá, ẹ má takò wá, ẹ máa wò wá wọn kọ́ ló ń jẹ́rìí agbára ẹ̀.
Ẹnìkan ló tún, ah, kọ́lọ́ mo máa ń sọ kọ̀ọ̀kan pé kọ́lọ́hún túbọ̀ bá mi jẹ́ kó máa dáa fún bàbá mi Ọláyọmí Kóìkì. Ah, mo respect intelligent man yẹn. Ah, Ọláyọmí Kóìkì, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we have people like that in this movement. If not, tó tà sọ ìkọlà wọn máa sọ yá. Èmi ò mọ ẹ̀yà tí Koiki Media kọ sí, ẹ̀yà tó kọ sí mi. Inú mi máa ń dùn pé a ní somebody like him in this movement. Àwọn lọ report kìíní, àwọn lẹni ẹ pè. Ah, mo wá wò pé ẹ́ nínú Àbújá náà wọ́n dẹ̀ ti máa ń sọ̀rọ̀ yẹn tí wọ́n pé wọ́n jíyàn gbé, wọ́n jíyàn gbé. Nígbà táwa bá jáde, tá a bá wá sọ̀rọ̀, àwọn kan wà, wọn ò níṣẹ́ méjì tó kọjá ń pé kọ́ máa attack àwọn fídíò tá a bá ṣe. Iṣẹ́ táwọn kan bèsì lé nìyẹn. Bí n pé nǹkan tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀, wọ́n fún àwọn èèyàn ní pressure pé nǹkan tí àwọn people yìí sọ irọ́ ni, which is truth, which is truth. Òmìnira la fẹ́. Bàbá Tinubu, ẹ̀yin náà ti ń fojú ara yín rí nísìnyí pé àwọn ará bí yẹn wọn ò nífẹ̀ẹ́ yín. Ohun tí wọ́n ṣe nígbà ayé Jonathan tó fi bàjọba Jonathan jẹ́, òun ló fẹ́ ṣe fún yín yìí. Fúlàní ò nífẹ̀ẹ́ èèyàn. Nífẹ̀ẹ́ èèyàn báwo? Fúlàní ò nífẹ̀ẹ́ èèyàn, wọn ò nífẹ̀ẹ́ wa káwọ́ ọmọ Yorùbá. Wọn ò nífẹ̀ẹ́ yín fún ara yín. Àwa là ń tọ́nà wẹ́bí. Ọlọ́run dẹ̀ ṣe 1940 amalgamation tó confirm, tó confirm ẹ̀ legally pé self-determination is a right. Nigeria is a signature to self-determination. Nígbà tí irú ìyà báyìí wá ń jẹ wá, tẹ wá ní ká sì máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ restructuring, kò wá òkè. Ọlọ́run ló sọ pé ká ní àwọn èèyàn bíi bàbá wa Professor Banji Akíntóyè. Ọlọ́run ló sọ pé ká ní àwọn èèyàn bíi bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarérin ká ní arérin, ọ̀rìnkílẹ̀ mìtìtì, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àrólé Odùduwà, àrólé Odùduwà. Ah, kábíyèsí olúwa mi o, Ọlọ́run ló ní ká nírú àwọn èèyàn bí Ìgbòho, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, unkutable. Ṣèbẹ́ gbórúkọ tí kábíyèsí ọba Ìmẹ̀kọ kẹ gbórúkọ tó kọ́kọ́ pè wọ́n, olú ọmọ of Yorùbá land. Torí pé téèyàn bá ń ṣe nǹkan tó da, inú èèyàn, inú àwọn àgbà, inú àwọn èèyàn á máa dùn sí yàn. Ọlọ́run fún ara ẹ̀ gan á jẹ́ kínú ẹ̀ máa dùn sí ẹ. Ẹ wo role ńlá pàtàkì táwọn bàbá tí bàbá tó ta gbọ́ pé bàbá yẹn play. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá rí bẹ̀ yẹn, ìyà ò ní jẹ ọmọ Yorùbá mọ́. Mo kí bàbá mi ọba orílẹ̀ gbọ́n, ọba orílẹ̀ kéńta, ọba Bàrígà, ọba Ìlara, ọba onímẹ̀kọ of Ìmẹ̀kọ land, Ajérò of Adó of Èkìtì. Mo kí kábíyèsí ọba Ògíní of Ìjẹ̀ṣà land. A kí gbogbo ọba ilẹ̀ Yorùbá tó dúró tán. Mo máa pín ọdún yẹn fún yín sí. Ẹ̀yin náà wá rí wípé kò sí nǹkan tó lè work bí kò ṣe pé ká pín. Tí àbá yìí tí pín, ìjínigbé ò lè dúró. Pẹ̀lú àdúrú securities tó wà l'Àbújá, tí wọ́n ní fighter jet, tí wọ́n ní chopper, tí wọ́n ní power bike, tí wọ́n ní drone, tí wọ́n ní drone oríṣiríṣi, tí wọ́n ní so many things tí wọ́n lè fi prevent irú nǹkan bẹ́ẹ̀ láti má ṣẹlẹ̀, tàbí tó bá ṣẹlẹ̀ kó fi provide ẹni yẹn. Nǹkan bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀ l'Àbújá. Then kí ló kù? Kí ló kù? Kò sí kankan mọ́. Eléyìí ò kì í ṣàyè sọ ọ̀rọ̀ àwọn tó ṣẹlẹ̀ sí ni wọ́n pè pé nǹkan báyìí báyìí báyìí. Ẹ jẹ́ n play ẹ̀ kó má dàbí pé bóyá èèyàn tí Ti exaggerate jù. Ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ gbọ́, ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ gbọ́. Ó tún sì kún. Tí bá play audio ìtàn, ó ní fídíò kan náà tí mo fẹ́ analyse fún wa, tí mo fẹ́ jẹ́ kí gbogbo àjọ wò. But before then, kí n kọ́kọ́ play audio yẹn náà.
Koiki Media breaking news, bringing the world closer to your doorstep. Today, the 28th of July 2024, it's coming up to 7:50 a.m. We're getting a development happening in Abuja regarding another kidnap case that have just occurred. Ẹ káàárọ̀, alàgbà, ẹ jọ̀ọ́, kí ni ó ṣẹlẹ̀ gangan tí ẹ fi bá ìkànnì Koiki Media sọ sà?
Ọ̀rẹ́ mi ló ní wọ́n kidnap ìyàwó ẹ̀ ní òru mọ́jú ní nìkan bí 1 o'clock ní after 1.
Mọ́jú èní.
Wọ́n kidnap ìyàwó ẹ̀.
Àjọsọ̀rọ̀ bí bẹ́ẹ̀ sà, àjọsọ̀rọ̀ èmi àti òun gbẹ́gbẹ́ jọ sọ̀rọ̀ nìkan bí 10 àlọ́ títí di 11 o'clock lánàá. So àárọ̀ yìí nìkan bí 6, nìkan bí 5:30 àbí 6 lọ pé wọ́n kidnap ìyàwó àti àbúrò. Pé àbúrò ẹ̀ tẹ́ ọkọ fẹ́ escape rẹ̀ mọ̀ bí ó ní àbúrò àti ọmọ wọn kọ́ escape. Ó ní láàárọ̀ yẹn wá ní pé ọmọ nìkan lòún nígbà tó padà pè ní pé wọ́n rí àbúrò ẹ̀. So ó jẹ́ kan tó sọ.
So àwọn Àwọn mélòó ni wọ́n kidnap báyìí?
Àwọn bíi mẹ́ta lọ kidnap rẹ̀ báyìí. Wọ́n shoot ẹnìkan ní ẹsẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n shoot ẹnìkan lẹ́sẹ̀.
Ṣé ń gbọ́?
Ní ọkùnrin pẹ́ ní ọ̀fẹ́ tẹ̀lé wọn lọ, wọ́n shoot ẹ̀ ní ẹsẹ̀.
Níbo gangan ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sà?
Ní Kùjé Area Council.
Ìyẹn ní state wo?
Ah, ní ìbẹ́ mọ street yẹn.
Mo ní state wo ni mo mean?
Abuja, Abuja.
Abuja.
Abuja Federal Capital.
Federal Capital.
Federal Capital.
And Ṣé agbègbè Àbújá lẹ́yìn wà àbí ibo lọ̀rẹ́ yín náà wà ní ẹni ọ̀rẹ́ yín ò sí nílé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
G local government. Ọ̀rẹ́ mi, yes, ọ̀rẹ́ mi ò sí nílé, ọ̀rẹ́ mi wà ní Ẹdó.
Òun wà nínú igbó. Ǹjẹ́ àwọn tí wọ́n jí wọn gbé yìí, àwọn wo ni wọ́n pè é? Ǹjẹ́ àwọn ará àdúgbò tí ń sàn kankan pé àwọn èèyàn báyìí ni wọ́n, àbí ọlọ́pàá ti sọ̀rọ̀ lé lórí? Torí mo mọ̀ pé aago 8 àárọ̀ ló fẹ́ lù báyìí.
Actually, mi ti dé ilé ọ̀dọ̀ wọn. Ọmọ ń lọ sílé ọ̀dọ̀ wọn báyìí báyìí báyìí. Mo ṣe máa ń sọ̀rọ̀ ni mo ń lọ sílé ọ̀dọ̀ mo ti wà nínú ìdí kankan báyìí báyìí. Mo lọ sílé ọ̀dọ̀ wọn.
Okay, for the benefit of our listeners that are not Yoruba speaking, we have just got another confirmation of kidnap case in Abuja, Kuje, precisely. Today's Sunday, 28th of July 2024, 7:53 a.m. Koiki Media breaking news. If you get to Kuje, can you please give us a call back and let us know the development? Tí ẹ bá dé ọ̀hún, ẹ fún wa ní update padà. Ẹ ṣé gan fún ìròyìn tí ẹ fún wa yìí láti ìlú Àbújá lórí ìkànnì wa tá à ń pè ní Koiki Media. Ẹ ṣé gan ní alàgbà wa. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí wọ́n rí wọn padà àti ìyàwó àtàwọn tí wọ́n bá gbé lọ lórúkọ Jésù Kristi, inshallah, láṣẹ Èdùmàrè. Security is a very, very important issue in Nigeria today, and we hope that the federal government will intensify to protect the citizens of the Federal Republic of Nigeria. Thank you so much, and thank you. God bless.
Now, gbogbo wa ti gbọ́ audio yẹn. Mo mọ̀mọ́ fi audio yẹn lẹ́mí interrupt ẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ibi tí nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Newspaper mélòó ló ti gbé? Newspaper ò gbé náà. Ààrí newspaper ọkọ̀ tó gbé. Ẹ̀dẹ̀ ń sọ pé ká má pè fún òmìnira. Ó ní fídíò kan náà tí mo tún sì máa play fún yín. Ṣe rí àwa ra wa là ń fìyà jẹra wa. Gbogbo àwọn àgbààgbà tó jẹ́ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá tí wọ́n dá sí, ẹ̀yin náà ẹ wò kí àwọn àgbààgbà kó dúró tán, kí bàbá mi olóyè Sunday Igboho Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí bàbá tẹ̀lé wọn.
Kí àwọn tó jẹ́ alágbára ilẹ̀ Yorùbá náà kọ́kọ́ wà pẹ̀lú bàbá, kí ogbó àwa jọ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan náà, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ kó jà fún wa, most of them, not all of them, kí Ọlọ́run ṣàforíjì fún some of them, some of them wọ́n ń jẹ nínú ìjọba. Kò dẹ̀ sí ti nínú àwọn àgbàgbà tó yẹ kó support wa tí wọ́n support wa. Kò sí tí Ọlọ́run ètí ṣe nǹkan tó fẹ́ fún. Tábà sọ pé bí owó ló fẹ́ kó, tábà ní bí nǹkan kan àbí nǹkan kan, gbogbo ilẹ̀ lówó lọ́wọ́, gbogbo ilẹ̀ kọ́lé káàkiri, gbogbo ilẹ̀ gbégbèsè ayé tó dáa. Ẹ jẹ́ kí Yorùbá ẹ jẹ́ ká gbòmìnira nísìnyí báyìí. Nígbà táwa Yorùbá Nation jáde, ẹni a fẹ́ dàlúrú, ṣáwọn ọmọ Nàìjíríà yìí náà tún fẹ́ dàlúrú ni? Ṣáwọn tó fẹ́ protest? Tá bá ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ṣé kò tó kọ́ protest? Kò síná, kò sómi, kò sóúnjẹ, kò síṣẹ́, kò sí good education, kò sí standard education, kò dẹ̀ wá sí standard medication. Security ńkọ́? Zero. Federal Capital Territory ni wọ́n ti ṣe nǹkan tí wọ́n ṣe. Ṣó yẹ kó lọ? Ààdẹ̀ tí gbọ́ pé wọ́n ti mú wọn. Ó ní fídíò kan náà tí máa kan tó base in Canada, máa yẹn náà jáde, wọ́n sọ̀rọ̀. Máa yẹn ní that man is a medical doctor. Ẹ̀ máa yẹn sọ pé ìkọ́nù àwọn politician Nàìjíríà. Ẹ jọ, tẹ́ bá fẹ́ jẹ́ kí n play fídíò yẹn, ẹ sọ pé yes, torí mi ò fẹ́ jẹ́ kí fídíò yìí gùn jù. Tẹ́ bá ní interest nínú ti Canada yẹn, kẹ́ jẹ́. Ok, very good, mo ti rí comment púpọ̀. Ok, now man Canada, kí a tó débi ọ̀dọ̀ man Canada yẹn, kẹ́ jẹ́ ká dókè polówó ọjà náà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà. Láàólà Bitter Tea, ó jẹ́ egbòogi tó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, kidney problem, heart problem, bí any type of thing tẹ́ mọ̀ pé tradomedical lè cure wọ́n ni, and e supply all over the world. Again, ẹni tó bá ń wá àdúdùn, kò wá pẹ́ lórí ẹ̀, kò wá anything, pé Láàólà Bitter Tea, o kò ní regret ẹ̀. Now, bí mo ṣe ń sọ bọ̀, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ah, ẹ jẹ́ ká dìde, ká wà ní defensive lẹ̀. Ṣe rí i pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti fẹ́ máa fi ẹsẹ̀ kan tiro báyìí. Ṣé tó bá yẹ pé àwọn Fúlàní wọ́n nífẹ̀ẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé wàá àsìkò ìlú ẹ̀kọ́ tó máa jíyàn gbé l'Àbújá? Ìyẹn lè fi máa mọ̀ pé wọ́n ṣàfẹ́ lu gbogbo ọ̀nà láti dá wàhálà lẹ̀. Ẹni tó jí gbé lẹ, òun lẹ gbóhùn ẹ̀yẹn. Now, mo fẹ́ sọ ti man Canada. Man Canada ẹni ó ní Nigerian politician kan tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ ẹ kọ́lẹ̀ tí máa gbọ́. Máa yẹn padà sọ pé Kó lóṣèlú yẹn máa pè òun mọ́. Almost all of us ni a ti máa rí fídíò yẹn, but èmi màá tún play fún yín sìn fún ẹ̀yin tẹ́ bá tí rí, torí ó tiẹ̀ dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tí ì rí, because mi ì tí ì rí lọ́dọ̀ blogger kankan lórí social media, àyàfi ibi tí mo ti rí yìí. Torí ẹ̀ máa ń sọ fún yín kí lot of intel, kí lot of nǹkan ló máa ń send sí mi. Torí ẹ̀ ló yẹn ń dùn mí pé mi ní enough gadgets, mi ní enough gadgets. I need the support public náà. Now, ẹ wá wo fídíò yìí. That man is a medical doctor. I think he's in Canada. Ó ní Canada-based Nigerian doctor call out an official of the federal government who asked him to help buy his fourth house in Canada this year. Ilé kẹrin tó máa rà lọ́dún yìí. Ẹ jẹ́ kí n wá play ẹ̀ fún yín kí ẹ wá fi etí yín gbọ́ mà.
Dr. Zoe. This is a Monday morning in Canada. I normally don't start work early on Mondays, but I just came to do a few things and I got a call from someone from Nigeria. And I don't think Nigerian politicians will make heaven. I'm just telling you. Nigerian politicians, eh? They will not make heaven. They cannot make heaven. And let me just explain. You know, I just sometimes I say things just to leave my mind. And I wanted to have a good week this week. You called me that I know your friend got into government and they gave you an appointment as a federal something, something. I don't really know. And you came, you called me this morning. Things are going okay, good for you. You said you want to buy another house in Canada because you saw my post last weekend with a realtor, so I should help you connect and get a house here again. According to you, you've bought three houses already. You just want to buy the fourth one for your four children because you want to settle them. And you don't know how this government, whether it will last or not, whether Baba goes you know, you said all that, and I was listening. You told me also that you don't do mortgage, you just buy cash. You bought three already, you want to buy the fourth one, and I was listening, and I should help you to buy. My brother, you can't make heaven. I know, you know your kids are here, that kids are grown. I knew you way back from Nigeria. They're probably going to be listening and watching this video too. And your wife too. You know what you got. I told you, I said to you that I think Nigeria is difficult now because the youths want to demonstrate end of this month. There's a lot of hardship. Gas, petrol is expensive. Food is expensive. He said, ah, we in diaspora always, always think Nigeria is bad and it's not as bad as we think. My brother, over 100 million Nigerians have camera phone, social media. We see these things now. We see. We see things are bad. We feel it. We have people back home too. It's not diaspora thing. And you have the mind. How long this government don dey sef? You don't have the mind. You don't buy three houses or you want buy the fourth one because you're not sure how long Baba go dey. Hey, I cannot, I don't see the pathway that you will make heaven. I'm telling you. And you guys have to listen there. Don't do what you're going to do and the people after you will suffer. I'm not saying, listen, I know you're not Jagaban, you're not the president, I know that one. And you're not a governor. And they give you some federal post. You won't loot Nigeria dry. Look at people, poverty. Young girls are doing prostitution, yahoo, yahoo, crime everywhere because of people like you. My brother, make I tell you, that phone, you know, cut, let me cut out. Because I don't want you to call me again. I don't, so that when God go to send in punishment to you, he would not say that Dr. Zoe overheard or that I connected you. If you want to a realtor, go. Henry's on my page, can go to him directly. No, I won't give you any connect. I'm telling you, I don't want to deal with people like you. You're heartless. And I say, I can't see a pathway through which you can make heaven. You cannot make heaven. You Nigerian politicians, you guys are too mean. Okay, Okay, assuming you steal the one that will do just you and your family, you guys will steal the one that will do generations and leave the other people in squalor. That's wrong. I don't want to, as I said, this is Monday morning. I don't want to start the week. Don't call me again, please, please. I'm begging you. Go and look for where you're going to dump your money. I don't want to have anything to do with it. Because the prayer wey people dey pray for you for that country, my brother, you know, be better prayer. You know, be better prayer. Politicians, you guys have to think twice. And for the youths that are demonstrating, Omo, I'm with you guys in spirit. You guys should do protest. It's to suffer too much. I'm saying it. But if I come back to Nigeria, they will hold me at the airport. Myself, I'm a Canadian. I get my Canadian ballet now. You will explain to Canada what happened to their pikin. I will say it. You guys will not make heaven, Nigerian politicians. You guys are too mean, too greedy. Chop small, go and fix the country. You know fit. Say we they always diaspora people, they always think Nigeria is bad. We know, we dey see and we see everything on social media. We go home too.
Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn, kẹ́ lè mọ̀ pé lè yóò sọ̀rọ̀ ọ̀rọ̀ fact and figure ni. Wọ́n dẹ̀ ń pariwo kò sówó lù ebi. Ẹ̀yin náà ẹ̀ wò kí ìlú wà kí kankan má ṣiṣẹ́. Nothing is working, nothing, kò sí kankan tó ń ṣiṣẹ́. Ẹ wo gbogbo àwọn nǹkan tí mo kà jọ yẹn, ká má tiẹ̀ rẹ ọkàn ta lè sọ pé ẹ bó tiẹ̀ jẹ́ pé lè náà ń ṣiṣẹ́, kò ṣiṣẹ́ dáadáa. Nothing is working. Ẹ gbọ́ nǹkan tí màá yìí sọ kalẹ̀. Ṣé mọ̀ pé torí pé máa yìí jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run ni wọ́n ṣe jáde síta tí wọ́n sọ̀rọ̀. Àwọn cabals politicians ọkọ̀ ń use brain àwọn èèyàn. Gbogbo nǹkan tó bá yẹ kó ṣe, wọn ń ṣe. Security zero, education zero, ọ̀nà road zero, everything zero. Àwa dẹ̀ l'opportunity àti lọ legally, constitutionally. Ẹ wá believe páàní lọ, a máa lọ. Kéèyàn máa nàyàn lójoojúmọ́, kéèyàn máa sọ̀rọ̀ tó tún wá nínú ìtúgbọ́dọ̀ kí àánú nínú. Wọ́n sọ fún wa pé àgọ̀ wọ́n dẹ̀ fi ń wọ́n wá. Gbogbo àwọn tó ń lọ bẹ̀ yẹn, they are going there for their self and their family. They are not going there to represent the public, and they have to be stopped, and the stop is separation, self-determination. Kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Tẹ́ bá ṣe nǹkan tí mò ń sọ yìí, ìran Yorùbá ò ní gbàgbé yín títí láéláé pé lásìkò Tinubu o ni wọ́n pín ilẹ̀ Yorùbá o, tọ́ni kóníkálùkù máa lọ o. Òun làwa ń sọ fún yín. Ẹ wo gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí yín nísìnyí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Ẹ kà lọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Gbogbo ala ti mọ bàbá Máyégún, kò dìgbà tí bá tún ẹ̀ tó ń sọ lórí ẹ̀bọ̀ fẹ́yìn tẹ̀ ó wà fúngbà àkọ́kọ́ ẹ̀ nọ́mbà wọn la ti ṣó yẹn. Now, ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Báwo ni ò bá ṣe dáa tó tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bá ṣẹlẹ̀, tó yẹ pa ti gba òmìnira, Gbogbo ọmọ Yorùbá wọn máa gbé yín gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹyin ni. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fáwọn Fúlàní yìí, ṣé wọ́n fi mọ̀ fún yín? Wọn lè fi mọ̀ fún yín torí wọn kì í ṣe ìran yín. Ìran yín, mọ̀lẹ́bí yín, ẹbí yín, ìran Yorùbá nìkan la lè mọ nǹkan tẹ́ bá ṣe fún wa ní dáadáa. Now, àwọn Fúlàní tọwọ́ Àbújá tí wọ́n jí wọn gbé sìn, tọwọ́ Àbújá tí wọ́n jí àwọn ẹni yìí gbé. Fẹ́yìn tẹ́ bá gbọ́ audio yẹn, ẹ kẹjẹ tuntun díẹ̀ play fún yín níbẹ̀, torí wọn kígbà tí mo fi ń play audio yẹn, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi dáadáa, ẹ ti lọ máa pín fídíò yẹn káàkiri. Ìdí nìyẹn tí màá ṣe play ẹ̀ díẹ̀ kẹ́yìn náà ní idea nǹkan tá à ń sọ.
Koiki Media breaking news, bringing the world closer to your doorstep. Today is the 28th of July 2024. It's coming up to 7:50 a.m. We're getting a development happening in Abuja regarding another kidnap case that have just occurred.
Gbogbo ohun tí olóyè sọ ló ti ṣẹlẹ̀.
Ẹ káàárọ̀, alàgbà, ẹ jọ̀ọ́, kí ni ó ṣẹlẹ̀ gangan tí ẹ fi bá ìkànnì Koiki Media sọ sà?
Ọ̀rẹ́ mi ló ní wọ́n kidnap ìyàwó ẹ̀ ní òru mọ́jú ní nǹkan bí 1 o'clock ní àṣà wa.
Wọ́n kidnap ìyàwó ẹ̀?
Àjọsọ̀rọ̀ bí bẹ́ẹ̀ sà, àjọsọ̀rọ̀ nígbà tí òun tó bá jọ sọ̀rọ̀ nìkan bí 10 lánàá títí di 11 o'clock lánàá. So àárọ̀ yìí nǹkan bí 6, nǹkan bí 5:30.
Ṣé ń gbọ́?
Pé wọ́n kidnap ìyàwó àti àbúrò, pé àbúrò ẹ̀ tẹ́ ọkọ fẹ́ escape mi mọ̀ bí ó ní àbúrò àti ọmọ wọn kọ́ escape. Ó ní láàárọ̀ ẹ̀ wá ní pé ọmọ nìkan lòun nígbà tó padà pè mí pé wọ́n rí àbúrò ẹ̀.
Ṣé ń gbọ́?
So àwọn mélòó ni wọ́n kidnap báyìí?
Ó jẹ́ kan tó sọ. Àwọn bíi mẹ́ta náà kidnap bẹ̀rẹ̀ báyìí. Wọ́n shoot ẹnìkan ní ẹsẹ̀.
Wọ́n tún yìnbọn fún wọn.
Wọ́n shoot ẹnìkan lẹ́sẹ̀ ní tẹ́lẹ̀ ní ọkùnrin
Wọ́n yìnbọn ní gbangba gbàmù gbòà tí gbogbo ẹgbẹ́ máa gbọ́ ọmọ sátẹ̀sọ̀ máa wà, wọ́n dẹ̀ tún lọ.
Níbo gangan ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sà?
Kuje Area Council.
Ìyẹn ní state wo?
Ah, ní ìbẹ́mọ̀ street yẹn.
Mo ní state wo ni mo mean?
Abuja, Abuja.
Abuja.
Abuja Federal Capital.
Ṣé ẹ̀ ń gbọ́?
Federal Capital.
Federal Capital.
Ẹ bá wa share fídíò yìí torí Ọlọ́run.
Ṣé agbègbè Àbújá lẹ́yìn wà àbí ibo lọ̀rẹ́ yín náà wà ní ẹni ọ̀rẹ́ yín ò sí nílé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, yes, ọ̀rẹ́ mi sílẹ̀, ọ̀rẹ́ mi wà ní Enugu.
Òun wà lẹ́nugu. Ǹjẹ́ àwọn tí wọ́n jí wọn gbé yìí, àwọn wo ni wọ́n pè é? Ǹjẹ́ àwọn ará àdúgbò tí ń sọ kankan pé àwọn èèyàn báyìí ni wọ́n, àbí ọlọ́pàá ti sọ̀rọ̀ lé lórí? Torí mo mọ̀ pé aago 8 àárọ̀ ló fẹ́ lù báyìí.
Actually, mi tí ì dé ilé ọ̀dọ̀ wọn. Ọmọ ń lọ sílé ọ̀dọ̀ wọn báyìí báyìí báyìí. Mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, mo ń lọ sílé ọ̀dọ̀ wọn, ti wà nínú ìdí kankan báyìí báyìí. Mo lọ sílé ọ̀dọ̀ wọn.
Okay, for the benefit of our listeners that are not Yoruba speaking, we have just got another
Now, ẹ̀yin èèyàn wa, ẹ wo Audio yẹn, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá wa sọ fún gbogbo àwọn ọ̀dọ́, gbogbo àwọn èèyàn wa tí a jọ wà nílé, ẹ bá wa sọ fún wọn pé kó lọ wà nígbáradì.
kidnap case.
Kò sí nǹkan tó burú jù tó bá wà nígbáradì tó dira. Gbogbo àwọn bàbá bàbá tí ẹ̀ kì í kínú àdúgbò, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní kí wọn, kẹ máa rí nǹkan gbà lọ́wọ́ wọn. Gbogbo àwọn babaláwo lélẹ̀, ìkíní kan lélẹ̀, ẹyọ yẹn, ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ kí gbogbo wa jọ dìde kó má bàa pa ẹ̀wọ̀n wa rẹ́ ni. This is a matter of this is ẹ ní láti ẹ jọ, ẹ bá wa share fídíò yẹn, jẹ́ kó lọ viral. Fún ẹ̀yin tẹ́ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún mi, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Kẹ́ pè mí sórí WhatsApp only ní nọ́mbà Benin ni mo ṣe ń lò. Fẹ́yìn tọ́lọ́ bá dẹ̀ bùkún fún tẹ́ fẹ́ support studio equipment tá à ń rà díẹ̀díẹ̀, a ti sọ fún gbogbo ilé, a ti get laptop, a ti get router, a ti get laptop, electronic webcam, Àti router àti get nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Nǹkan tá dẹ̀ sí ní ìdí sí pọ̀, bíi drone, bíi jẹ ẹ rí pé ibi ta irú Nàìjíríà tá lọ yẹn sìn, ó yẹ kí n launch drone ni. Yes, ó yẹ kí n launch drone. Ohun mi tí mo lè mọ̀ pé ìyá àti bàbá mi lè ṣe fún yín, mo mọ̀ pé lè ṣe fún mi, tí mo lè mọ̀ kẹ́ máa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Fún ìjọba fẹ́ support mi, support mi sórí account number tí mo pè: 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn Òbí. God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ tẹ notification bell yín. Bàbá ṣe ń jùlẹ̀ báyìí, ó jẹ́ ilẹ̀ máa kọ́ máa. God bless you. Happy Sunday. Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ bá wa share fídíò yìí nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí fídíò yìí dé gbogbo tó bá yẹ kó dé. Gbogbo àwọn tẹ́ bá mọ̀ tó wà ní Nàìjíríà, ẹ send fídíò yìí sí wọn kó wà ní ìgbáradì. Ẹ má sọ pé ẹ kórìíra Masbi. Information tí Masbi mú wá nìkẹ́ like. Mo fọlọ́run, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. A gbọ́dọ̀ tún gbà wọ́n láyè ẹlẹ́ẹ̀kejì láti wá máa kógun jà wá. Wọ́n yọ wa pa báyìí nísìnyí, wọ́n yọ wa jí gbé nísìnyí, kó tó di pé wọ́n máa sọ, kó wọ́n máa sọ di kí ni wọ́n take officially. Ẹ já tètè lọ dira, ẹ jẹ́ ká lọ dira o, ẹ lọ dira o.